Ká tó máa kí n pé ẹ kálẹ̀ o. Ẹ màmá tún kú dédé àsìkò yìí, gbogbo èèyàn lára wa. Báwo ni? Ṣé àlàáfíà lẹ́wà gbogbo lé ńkọ́? A kú àmójúbà, a kú pé ó tún di onípẹ̀kì àtòkòrà wa. Ẹ kú lé, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, eléyìí tá a pè ní People's Opinion, ní abala ibi tí a ti máa ń dìídì yọ̀ǹda voice note tí gbogbo àwọn èèyàn bá send sí wa. Kò dẹ̀ sí nǹkan tó máa ń wà nínú voice note yẹn náà kọjá wípé ọ̀rọ̀ tá a ti gbé yẹ̀wò lórí àwọn ètò wa tó ti lọ. Oníkálukú ló ní ojú tó fi wò ó àti nǹkan tó wà lọ́kàn wọn. Wọ́n á sọ ránṣẹ́ sí wa, a dẹ̀ máa play sí atẹ́gùn. Ẹ̀yin máa gbọ́ tẹlòmíì, ẹlòmíì máa gbọ́ tiyín. Nínú nǹkan tẹlòmíì bá sọ, ẹ̀yin náà tún lè yọ point. Ìyẹn ni pé gbogbo nǹkan tá a bá ti ń gbé yẹ̀wò, àjọ máa fi ojú lámẹ̀tọ́, àjọ máa fi wò ó. A dẹ̀ rí wípé àǹfààní pọ̀ gidi gan nínú bí a ṣe máa ń play voice opinion oníkálukú. Tẹ́mi bá sọ̀rọ̀, ẹlòmíì lè rí point nínú nǹkan tẹ́mi sọ, ẹlòmíì náà tó sọ̀rọ̀, àwa kan tó máa yọ point níbẹ̀. Oníkálukú yọ point lórí point, point lórí point, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí nìyẹn o tá a ṣe gbé abala yẹn kalẹ̀, People's Opinion. Gẹ́gẹ́ bí ẹ ṣe wá mọ̀ wípé a máa ń tẹnumọ́ fún pé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ òun ló lètò. Ìṣẹ́jú kan tí mo máa ń tọrọ lọ́wọ́ yín, ẹ dákun, ẹ tún máa fún mi as usual, òun ni pé mo máa sáré polówó ọjà. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣé mo sọ fún yín pé iléeṣẹ́ yìí, wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia ni? Tó bá dẹ̀ kó wọn lọ sí Saudi Arabia yẹn, kò ń ṣe pé wọ́n lọ ṣeré ń bẹ̀ o, wọ́n lọ ń kó wọn ṣe iṣẹ́ hajj. Ìyẹn ìwọ tó fẹ́ di aláàjì tuntun lọ́dún 2024, ìwọ tó fẹ́ di aláàjà tuntun lọ́dún 2024, especially ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December tá a wà yìí. Mo sọ fún yín, ẹ pàdé mi o. Mo máa tẹ̀lé, èmi gangan fúnra mi ń tẹ̀lé team àwọn Kiblatain, mo máa tẹ̀lé àwọn team wọn dé Saudi. Àjọ máa wà ní umura December yẹn ní lágbára Ọlọ́run. Àjọ ń lọ sí Saudi Arabia ní December ni. So tẹ́yìn náà bá ní lọ́kàn láti jẹ́ pé ẹ fẹ́ ṣe umura December, ẹ má dára yín láàmú, ẹ tètè máa pè wọ́n níléeṣẹ́ Kiblatain bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kán mọ̀ pé ẹ gbọ́ wọn lórí iléeṣẹ́ QH Radio, kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé fún wọn pé yín náà fẹ́ lọ sí umura December o. Àtẹ̀mí àtẹ̀yìn, gbogbo wa, ẹ jẹ́ àjọ pàdé Saudi. Bákan náà, ẹni tó bá fẹ́ lọ sí hajj, tó fẹ́ ṣe hajj lọ́dún tó ń bọ̀, òfin tí Saudi gbélẹ̀ fún 2024 hajj ó yàtọ̀ díẹ̀. Ìdí nìyẹn tá a fi ń sọ fún gbogbo èèyàn pé ẹni tó bá ní lọ́kàn pé òun fẹ́ ṣe hajj, anywhere in the world tó bá ń gbé, tètè pé wọ́n lè ṣe Kiblatain ẹ̀sìn bí wọ́n pé condition wo ló wà lórí hajj ọdún 2024, sódà wàá lè tètè mọ̀. Wàá ní kán bẹ́ẹ̀ kọrúkọ ẹ sílẹ̀, ó lè má ti sanwó, ìwọ kàn ní kán bẹ́ẹ̀ kọrúkọ ẹ sílẹ̀ pé òun tẹ̀lé wọn lọ sí hajj yẹn. Ẹ sọ country tẹ́ bá ń gbé. Kiblatain wọ́n wà, in fact, wọ́n wà reliable. Yes, ẹ jẹ́ kí n pùtẹ́ bẹ́ẹ̀ yẹn. Nítorí náà, umura December, ẹ tètè pè wọ́n o. Àtẹ̀mí àtẹ̀yẹ jájọ pàdé Saudi o. Hajj ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n o. Umura inú àwẹ̀, ẹ tètè pè wọ́n o. Ẹ já gbọ́ polówó kó tó di pé a tẹ̀wájú lórí ètò. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tiwọn. Ṣé wá rí lórí umura December tá à ń sọ yìí àti gbogbo àjì nǹkan kan tẹ́ bá fẹ́ tẹ̀lé wọn lọ, Ẹ gba fóònù nọ́mbà tí ó jẹ́ pé tẹ́ bá ti pè é, ẹni tó ní iléeṣẹ́ Kiblatain gangan, àwọn gangan náà máa gbé. Nọ́mbà wọn lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn o. Ẹ jẹ́ á gbéra tán ká tara bọnú ètò gangan gẹ́gẹ́ bí a ti máa ń ṣe tẹ́lẹ̀. Ẹ kú kalẹ̀. Ṣé mo sọ fún yín pé oríṣiríṣi àwọn voice note òun ló ti wà ńlẹ̀, tó dẹ̀ jẹ́ pé a máa tọ́ bọ̀ lójúlẹ̀ kọ̀ọ̀kan, tá a sì bẹ̀rẹ̀ sí ní máa taari ẹ̀ sí atẹ́gùn, tí àwọn èèyàn máa bá wa gbọ́ gbogbo bó ṣe ń lọ, tẹ́lẹ̀ máa gbọ́ èrò ọkàn àwọn èèyàn, tẹ́ máa gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn ń sọ ńbẹ̀. Yes, a tún ti set fún talẹ́ yìí. Apá abúlé àbá ti bẹ̀rẹ̀ o, apá voice note èwo ni ká ti bẹ̀rẹ̀ o? Ok, ẹ jẹ́ ká mú láti bí, ẹ jẹ́ ká mú láti bí báyìí.
Hello, Mr. Quadri Hamzat. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ẹ ní ṣìṣe, ẹ dẹ̀ ní ṣìrìn. Ẹ bá mi kí àwọn ayé gbẹ̀ngbẹ̀ àbí ayé bọ̀bọ̀ àti ayé bọ̀bọ̀ àti gbẹ̀ngbẹ̀, àbí kí lẹ máa ń pè wọ́n, I don't know. Now, ẹ jọ̀ọ́, kí ni èmi ò mo ò sí around láti ibi ijọ́ 3, so mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ gbogbo àwọn programs tẹ́ ti ṣe gbẹ̀yìn ni. Ẹ New York ni mo ti ń sọ̀rọ̀. Ṣẹ́rí number one nínú àwọn ọ̀rọ̀ yín tí mo gbọ́, mo gbọ́ tí woman kan sọ̀rọ̀ ń bẹ̀ pé bóyá kí bàbá Mohbad pé kó lọ kó tún ṣe DNA Mohbad pẹ̀lú ti bàbá ẹ̀. Ah, èmi ò bá advice pé bàbá Mohbad, we should just let the sleeping dog lie, because kí ló fẹ́ lọ máa ṣe kínní DNA Mohbad pẹ̀lú bàbá ẹ̀ fún ẹ́? Wọ́n rọra fi bàbá Mohbad sílẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, kó ti rọra gboríyìn lórí Mohbad ọmọ ẹ̀ jẹ́jẹ́, ọmọ ológo lòún bí bọ̀ tó fi kú ṣàgbà ẹ̀. Èmi ò bá advice against ẹ̀ wípé wọn ò need láti lọ ṣe DNA Mohbad kankan. Ó tiẹ̀ ti late, not now, kò yẹ, ò ṣeé ṣe mọ́, kó gbàgbé ẹ̀. Then number two, nípa ọ̀rọ̀ pé bóyá DNA, pé tí bàbá Mohbad láwọn fẹ́ ṣe DNA ọmọ tí Wùmí bí, ẹ ṣe rí, èmi support o. From the beginning mo support pé kán ṣe DNA ọmọ yẹn, ṣe understand? But hey, Mr. Hamzat, mo fẹ́ sọ fún yín pé gbogbo ibi tí wọ́n ti ń ṣe DNA lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n ti ṣáájú wa débẹ̀ o. Ẹ gbà bẹ́ẹ̀. Everywhere tán ti ń ṣe DNA lẹ́kọ̀ọ́ yẹn, ẹ gbàgbé ẹ̀, wọ́n ti ṣáájú wa débẹ̀. Àbáwọn ọlọ́pàá Nàìjíríà kan àbí ìyá Wùmí kọ́, gbogbo wọn yẹn wọ́n ti ṣáájú wa débẹ̀. Ẹ gbàgbé Èkó, Abẹ́òkúta gan, Ìbàdàn, gbogbo ẹ̀. Ṣé ti eyín ṣẹ́rí tí bàbá Mohbad bá ti fẹ́ lọ ṣe DNA, ṣẹ́rí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Tó bá dúró lẹ́kọ̀ọ́ yẹn, ẹ gbàgbé ẹ, ẹbu náà máa gbélé bàbá Mohbad lọ́wọ́, ẹbu ni. Ṣé ti eyín? Because wọ́n desperate. Wùmí àti màmẹ́ àti ya Mohbad, everyone tó support Wùmí, wọ́n desperate débi pé wọ́n fẹ́ ṣe pa débi pé ọmọ yẹn wọ́n máa claim pé ọmọ Mohbad ni. So bàbá Mohbad ní láti careful gan níbi tó bá ti fẹ́ ṣe DNA ọmọ ẹ̀, ṣe understand? Wọ́n láti careful gan níbi tó ti máa lọ ṣe, kọ́ dẹ̀ má ṣe lọ́nà kan, méjì, mẹ́ta, pàápàá different places, even kan kúrò orílẹ̀-èdè Nàìjíríà. Mi wá lè sọ àfàìmọ̀ kọ́ má ka ẹ̀yìn tẹ wà ń Ghana gan, ọmọ kọ́ má ti wá ra gbogbo àwọn tó ń ṣe DNA ń Ghana gan. Ibi mélòó náà ti ń ṣe DNA ní Nàìjíríà tí àwọn ará bíi tí wọ́n ti ní ṣáájú wa débẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀dìyẹn mú, ṣó ti eyín? Then ọkùnrin Fáyọ̀ṣe àbíkílẹ̀ ń pè, ọ̀rọ̀ tọkùnrin yẹn sọ, ó bad gan, ó bad, kò dáa rárá, kò dáa rárá. Kí ló fa gbogbo rubbish yẹn? Tẹ́ bá tiẹ̀ wá rí owó, gbogbo wa náà la mọ owó tẹ́ fẹ́ ná, tẹ́ ní tọ́ DNA jọ, ó ṣe ó mú ó jọmọ Mohbad, kò jẹ́ Mohbad.
Ẹlẹ́yin máa tọ́jú ọmọ. Ṣé owó yẹn náà ló wá pọ̀ tó wọ́n lẹ̀ tó wọ́n lẹ̀ lọ́wọ́ yín tó bẹ́ẹ̀ yẹn tó ń gùn yín gàràgàrà? Tó bá jẹ́ iṣẹ́ tẹ owó tẹ ṣiṣẹ́ fún ni, kò mà ní dùn wá. Ẹ wo, ẹ sọ fún Fáyọ̀ṣe àbí kí náà pé àmọ́ bó ṣe ń lọ o, àmọ́ bó ṣe jẹ́, àmọ́ bó ṣe ń tó bá dé tó wo yín bá dẹ̀ ń gùn yín tẹ fẹ́ bùgá. Tó bá dẹ̀ pẹ́ yín náà ti jẹ́ṣẹ́ wù mí rí tẹ fẹ́ claim ọmọ tó máa ń pè tiyín gangan pàápàá náà wà ń bẹ̀. Kẹ kúkú bọ́ síta sí gbangba wálíà, kẹ wá sọ ní public. Ìtẹ̀físọ tẹ́ ń sọ indirectly fẹ́ pé ẹ fẹ́ gbọmọ. Then ní autopsy, Kẹ́mi Olúnlọ́yọ̀ ó fi yé wa pé ó ní wọ́n gún Mohbad ní ọ̀bẹ lọ́rùn, bóyá scissors ni o, bóyá fork ni, whatever, ó ní wọ́n gún ní ọ̀bẹ lọ́rùn. Ẹ rí i pé nígbà tán lọ sí, ẹ̀jẹ̀ pọ̀ gan-an. Nígbà tán exhume ẹ̀, ẹ̀jẹ̀ ṣàn jáde láti inú pósí gan, ó ṣàn sí ilẹ̀ ẹlẹ̀ nínú iyẹ̀pẹ̀ táwọn èèyàn ń pariwo, "See blood, see blood." So mi ì fẹ́ kí kinní kọjá 5 minutes. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣẹ́rí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ the DNA yẹn, ẹ wò ó, bàbá Mohbad kó má dúró lẹ́kọ̀ọ́, kó mọ ibi tó ti máa ṣe DNA ẹ̀. Ẹ ṣé, ó dàbọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Tó mo lérò pé ẹ ti rí point tí mọ́mì wa yẹn tí wọ́n yọ jáde. Àwọn nǹkan tí wọ́n sọ ó ń lọ bí ọ̀nà méjì sí mẹ́ta. Wọ́n ní alákọ̀ọ́kọ́, gbogbo àwọn èèyàn tí ó ń gba bàbá Mohbad ní ìmọ̀ràn pé kán lọ ṣe DNA Mohbad fúnra ẹ̀. Mọ́mì wa yẹn jẹ́ kó yé wa wípé kí ni àbúrò tó máa dára ẹni láàmú, pé bí wọ́n wulẹ̀ ṣe DNA Mohbad, Mohbad ti kú already, so kò sí nǹkan kan tí wọ́n fẹ́ fi yẹn ṣe mọ́. Wọ́n láwọn lè mú advice wa pé kí daddy Mohbad kán gbàgbé DNA nípa ti Mohbad yẹn, ọmọ yẹn ti ṣe kíni o, wọ́n ló ti fi ikú ṣàgbà wọn. Lára ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n dẹ̀ pass tí wọ́n fi ránṣẹ́ sí wọn ni pé wọ́n ní kán rí dájú wípé gbogbo ibi tí wọ́n ti fẹ́ ṣe DNA yẹn, kán rí dájú pé àwọn mójútó dáadáa. In fact, wọ́n sọ débi pé tán bá lè kúrò ní Nàìjíríà gan, kan gbé jáde lọ síbòmíì. Wọ́n ní kó má jẹ́ wípé wọ́n ti máa lọ tẹ́lẹ̀ dè wọ́n ní gbogbo ibi tó ti máa ṣe DNA yẹn. Wọ́n dẹ̀ fi ẹsẹ̀ kan náà yà sí ọ̀dọ̀ àbúrò former governor of Ekiti State ìyẹn, former governor Fayose, àbúrò ẹ̀ tó máa ń sọ̀rọ̀. Wọ́n ní kẹ́gbọ́n yẹn pé nǹkan tó sọ yẹn, wọ́n lọ yẹ kán mọ̀ pé nǹkan yẹn ò dáa. Tó ìyẹn jẹ́ bí nǹkan tí àwọn rí ojú lámẹ̀tọ́ tí mọ́mí wa yẹn fi wo ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká tún ṣe báyìí, ẹ jẹ́ ká tún ṣe báyìí, ẹ jẹ́ ká tún ṣe báyìí.
Hello Alhaji, ẹ káalẹ́ sà, ẹ ra sà, ẹ dẹ̀ kú tẹ̀yìn àti daddy Mohbad o. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o. Ah, like inú mi so dùn nígbà tí mo rí yín àti daddy mọ́lẹ̀ papọ̀. Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín àtẹ̀yìn àtàwọn ìbejì yín. Ẹ̀hẹ́n, lórí ọ̀rọ̀ DNA tí Wùmí, ṣe rí tó bá yẹ pé ìyàwó Sam Larry ló bí Liam, kò ní ìdí kí Sam Larry kò ṣe DNA test at all. Wàláì. Because Liam àti Sam Larry sùn jọra to the extent, because mo sọ pé Sam Larry ló bí Liam o, but kí ni ó mú Wùmí tó ṣe náà wọ́n ṣe DNA? Because gbogbo ilé tó ní ó fẹ́ ṣe DNA, ó fẹ́ tó bá yẹ pé ó rí ló fẹ́ ṣe DNA lóòótọ́, á ti release ọmọ yẹn. Ṣé rí, ah, àfi sùúrù. Ṣé rí, nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ ni pé lórí tí Mohbad, ó ti pẹ́ tí mo ti ń try láti send voice note yẹn, but mo rí pé ẹ wà pẹ̀lú ẹ ṣì wà ní ẹ wà Nàìjíríà, bóyá ti dé padà sí Ghana báyìí. Ẹ Mohbad ti kú, èmi ti kúrò lára Mohbad. Ṣé ń gbọ́ báyìí? Ṣé èmi dẹ̀ believe pé Mohbad kú kó tó sin. Ṣé understand? But nǹkan tí mo rí ni pé ṣé rí ẹ̀jẹ̀ tí wọ́n rí níbi pósí ẹ̀yẹ, ọmọ ẹ̀ kò ń ṣọmọ lásán o. Akandad ẹ̀jẹ̀ yẹn, Ọlọ́run dẹ̀ fi ń sọ fún wa pé ó ní reason ni. Ọlọ́run try láti fún wa pé òun ju àwọn èèyàn lọ. Ọlọ́run tí ó kó sínú gbogbo wa ta fi ń sọ pé we want justice for Mohbad. Ah, Mohbad kọ́ ni first celebrity tó máa kọ́ kú Nàìjíríà náà. Lẹ́yìn ìgbà tí Mohbad kú, aṣáára àwọn èèyàn tó ti kú, aṣáàmàrà àwọn celebrity mi gan tó ti kú tó yẹ pé kí ni wọn kí wọ́n go ọ̀tọ̀ tó yẹ. So Mohbad is not the first celebrity. Ọlọ́run tó kó sínú wa ta fi ní we want justice for Mohbad, tó dẹ̀ fi ń tú àwọn àṣírí kọ̀ọ̀kan ẹ̀ fún wa. Èmi nígbàgbọ́ pé táwọn ọlọ́pàá Tí wọ́n bá fún wa ní justice, Ọlọ́run máa fún wa. Kò jẹ́ dídán kí Wùmí kó kán fún ní ẹ̀wọ̀n, kán fún lẹ́wọ̀n gbére, kò jẹ́ dídán. Kán tiẹ̀ ní pé òkè wọ́n fẹ́ ti Wùmí mọ́lé, ṣe rò bí àwọn ò ní wá bó ṣe way round tó ṣe máa yọ Wùmí jáde ni? Ṣèbí Nàìjíríà làjọ wa. So mi ò ṣe rí táwọn ọlọ́pàá tán bá fún wa ní ẹjọ́, tán bá fún wa ní justice, ṣé ń gbọ́ báyìí? Ọlọ́run máa fún wa. Ọlọ́run tó ṣe é láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó fi lọ wú òkú ọmọ yẹn, tó yẹ ká tún rí ẹ̀jẹ̀ tó ṣe láti bẹ̀rẹ̀, èmi believe pé a máa rí justice. Táwọn ìjọba ọba fún, Ọlọ́run máa fún wa. Ọlọ́run ju èèyàn lọ. Ṣebí jùjú jùjú tá à ń pariwo, ṣe bọ́lọ́run náà ló dáa kán like, because ṣe rí ìyá Mohbad yẹn, kò ń ṣe ti owó nìkan. Wọ́n ti lo nǹkan fún ìyá yẹn, wọ́n ti dọpọlọ ẹ̀rú. Ọpọlọ bàbá Mohbad náà ti dàrú tẹ́lẹ̀. Tí ó bá kí ń ṣe pé wọ́n lọ wú òkú ọmọ yẹn jáde tí aṣọ funfun yẹn fi kúrò lórí ẹ̀, tí ó bá kí kó lọ wú òkú ẹ̀ táṣọ funfun yẹn fi kúrò lórí ẹ̀, ṣé mo pé kó tó di pé wọ́n wú òkú Mohbad, bàbá Mohbad ò sọ anything. Ìgbà tó ń wú òkú ẹ̀ tán ló ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀. Nígbà táṣọ funfun ti kúrò lórí ẹ̀, ìgbà yẹn làwọn ẹ̀ṣẹ̀ wọn ń sọ̀rọ̀, tó ń ṣe wọn ń sọ̀rọ̀, tó ń ṣe wọn ń sọ̀rọ̀, tí justice yẹn ṣe wọn ń reign. Me, I believe if the police can give us the justice, me, I believe God is going to give us the justice. Me, I believe that. So, oh, àfi sùúrù.
Ẹlòmíì bẹ́ẹ̀ tó jẹ́ pé tí ẹ bá fún wọn láàyè láti sọ tinú wọn, á máa dùn wọ́n gan pé ah, ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń sọ ìtì ń bá lórí ọ̀fẹ́ àti dá sí ní ó yẹ kí n sọ nǹkan kan o. Lára àwọn ìdí tí a fi gbé people's opinion kalẹ̀ ni. Ẹ jẹ́ kí a tún wo eléyìí tí ó wà lọ́wọ́ ìsàlẹ̀ ń bíbá. Ẹ jẹ́ àwọlé náà because a gbọ́dọ̀.
Ẹ kalẹ́, Alájì. Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Lórí ọ̀rọ̀ DNA ò ṣe DNA náà, mo tún ní kí n dá sí, torí ìgbà tí mo kọ̀tọ̀ ní next program yẹn, mo kọ̀ jókòó, mo ń digest àwọn kankan lórí ọ̀rọ̀ DNA yẹn. Mo wá rántí pé nígbà tí wọ́n interview Naira Marley nígbà yẹn pé kó wá sọ tẹnu ẹ̀ bọ́rọ̀ ikú Mohbad ṣe jẹ́, mo rí pé ó sọ àwọn ọ̀rọ̀ kan pé tí Mohbad ń ṣe tó jẹ́ strange thing, pé òun rántí pé Mohbad gbé ọmọ Liam yẹn, ó fẹ́ sọ sómi ní time yẹn, pé gbà pé kò sẹ́ tó gbà lọ́wọ́ ẹ̀ náà, pé òun náà ló tún reconcile, ló pera ẹ̀ wálé tó gbọmọ ẹ̀ sómi mọ́. Mo wá jókòó, mo wá fọ̀rọ̀ yẹn sí ara mi pé kí ló lè mú bàbá ọmọ láti fẹ́ ju ọmọ ẹ̀ sómi, ọmọ tí ò ṣe pé bóyá ó ti dàgbà, bóyá ó ń dójú tì, àbó ń jalè ni, àbó ń ṣe nǹkan tí ò yẹ kó ṣe, tó yẹ fi sọ pé kì í jẹ́ kí n tiẹ̀ yanjú ọmọ yìí, ọmọ tí ò tí ì pé yìí ẹ̀, ọmọ tí ò tí ì máa rìn, ọmọ tí ò tí ì da kọ̀ọ̀kan mọ̀, kí ló lè tempt tiẹ̀ dé stage yẹn tó fẹ́ fi ju ọmọ yẹn sómi? Then and I put it to myself pé àbí àṣemáṣe Wùnmí ló ń persist tó fi wá rò pé pẹ̀lú bóun ṣe ń protect gẹ́ yìí tó tóun mọ nǹkan tó wà láàrin àwọn tó ń ṣe láàrin àwọn méjèèjì, still náà kò fọ́ síbi tó ń gbé tó tiẹ̀ wálẹ̀ kóun tiẹ̀ yẹ kó tiẹ̀ end. So I now put it to myself, mo rò bẹ́ẹ̀ because tabaníkàwò psychologically, kí ló lè mú bàbá ọmọdé pé lóòótọ́ ọmọ ẹ̀ ni, tọmọ yẹn ò dẹ̀ ṣẹ́, ọmọ ìkókó tó wá fẹ́ lọ jù sómi, nǹkan kan wà ń di ẹ̀. Then secondly, tabatúní ká flashback vividly nínú orin Mohbad kan tó ti kọ́ ní pé Cynthia dàbí Maria, òun dàbí Joseph, àwọn á bí Jésù. Mi ìrántí bí lyrics orin yẹn ṣe lọ mọ́, but message inú ẹ̀ mo sọ fún yẹn, tẹ́ bá sì rántí. Now, nínú Bible, a mọ̀ pé Joseph òun ló kọ Maria, but Joseph kọ́ ni bàbá Jésù biologically. So ṣé kò ti forí yẹn pass message fún wa pé òun kò jọ kọ Wùnmí ni o, òun kọ́ lòun ni Liam, because òun ni Joseph, Wùnmí ni Maria, Liam ni Jésù? So question tó wà bẹ́ẹ̀ ni pé Ta ni bàbá Liam? So gbogbo ilé tá à ń gbà bí ẹni ń gbàgbọ́ tí ẹ̀kọ́ ti fojú mú wọn. And again, àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ tí wọ́n sọ pé àwọn ní evidence lọ́wọ́, in every rumour there will always be a particle of truth. Tí àǹtí yẹn ò bá, tí nǹkan tó ń sọ tí ò bá jẹ́ ni o, àwọn ẹ̀ka ti rí pé ẹni tó ti máa pè pé àǹtí oya ẹ̀ka lọ ọ ṣe ẹ̀kọ́ ti sún ẹ̀sìn court now pé ìbanilórúkọ jẹ́, defamation, àbí kílẹ̀ máa pè é, ẹ̀yin tẹ́ kàwé, ó yẹ kó ti sún àǹtí yẹn. And nǹkan tí mo fi ní 70% inú àǹtí yẹn pé ó right, ó ti ṣe nǹkan, ó ti sọ nǹkan méjì tí Nigerian government fẹ́ hide, màtí yẹn ló release ẹ̀ kí truth yẹn tó jáde. Number one, nígbà tí Yar'Adua kú, ó take some months kí Nigerian government tó announce fún wa, but ṣé ìjọ tí Yar'Adua kú gọgọgọgọgọgọ láti yẹn gbé sí mẹ́ta pé Nigerian president is dead, tó lè ké ìgbà tó máa tí àríyànjiyàn máa lọ, tó máa lọ, but after some months, lóòótọ́ a confirm ẹ̀ pé Yar'Adua ti kú. Wọ́n dẹ̀ ń cover up, Ọbásanjọ́ ń cover up pé kò kú, ó wà ó sick ni, ó wà critical condition ni, but àti lóun kọ́ release it and it is true. Same thing bàtà Ajímọ̀bí, ex governor of Oyo State, ìgbà tó kú, a week tí Ajímọ̀bí kú, wọ́n parọ́ pé Ajímọ̀bí ṣì ń receive treatment ni, àti ẹ̀dẹ̀ ó dẹ̀ gbé jáde pé ó ti kú. Ìgbà tó máa ṣe Ajímọ̀bí, date tá ti yẹn kọ́kọ́ gbọ́rọ̀ jáde gangan náà ni date tó Ajímọ̀bí kú. So kí ni máa fi dáhùn pé nǹkan tó ń sọ yìí kò ń ṣòótọ́? So tí àwọn tó ń sọ pé irọ́ ló ń pa, kí wọ́n sue ẹ̀ sí court now, káàṣì wọn wá lọ tún bẹ̀, because for a person láti sọ pé òun ní evidence lọ́wọ́, tí ó bá ní, ṣèbí Nàìjíríà làwà, amòfin dòlòun náà kò lè fi rẹ̀ dàpárá, kò lè fi rẹ̀ prank. So nǹkan tí mi ní kí n dá sí ọ̀rọ̀ ẹ̀ ní pé kán gbé ọ̀rọ̀ yẹn wo ibi tí Mohbad ti fẹ́ sọ Liam sómi àti fídíò tó ṣe tó lóun dàbí Joseph, Cynthia dàbí Maria, àwọn wá bí Jésù. Ẹ̀yin náà lóòtú, ẹ gbọ́rọ̀ yẹn yẹ̀ wò, káwọn ọmọ Nàìjíríà náà kọ́ gbọ́rọ̀ yẹn yẹ̀ wò. So nǹkan tí mo ní kí n dá sí ni Ọlọ́run máa fún yín ṣe.
Àmín, àmín, ẹ ṣeun. Ọ̀rọ̀ tí Mr. Oríyọmí Babátúndé sọ yẹn, ó dàbí pé mo rántí track orin ọmọ yẹn kan lóòótọ́ tó pè ní Weekend, tó ní àwọn máa lóyún, àwọn ẹnìkan dàbí Maria, ẹnìkan dàbí Joseph, àwọn á lóyún ẹ̀mí mímọ́, àwọn fi bí Jésù. Ó ní kinní kan ṣe èṣù kò ní ṣèṣù. Ọmọ náà kàn tiẹ̀ jẹ́ ọmọ tó jẹ́ pé mo orin kọ̀ gan, because ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ àwọn onífújì kan tó ń kọrin, tó jẹ́ pé gbogbo tó bá ti dùn wọ́n lọ́kàn báyìí, wọ́n máa wọnú studio lọ. Kẹ́ tó mọ̀, wọ́n ti sọ́dọ̀ ni wọ́n ti gbé kalẹ̀ tí wọ́n nìyẹn o. Ah, Mohbad Alọ́ba, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí wọn ní ìràwọ̀ lọ́mọ yìí, ìràwọ̀ ńlá gbáà, ìràwọ̀ tí pé ó ń ba ìràwọ̀ ẹgbẹ́ ẹ̀ lẹ́rù ni. Ẹ jẹ́ kí a tó ṣe báyìí ká tó gbọ́ nǹkan tó wà ń bẹ̀.
Hello Alhaji, ẹ káalẹ́ ń bẹ̀ ọ́, ṣàlàáfíà ni? Ẹ kú ètò. Ọlọ́run adásọ̀rọ̀ tí ń náà o. Ayé ìbọ̀bọ̀ nǹkan àti DJ Babs, bá mi kí àwọn náà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan ni o. Ọ̀rọ̀ DNA or no DNA, ṣé Wùnmí sọ pé òun ò ṣe DNA ni? Torí mi ì tí ì gbọ́ lẹ́nu anybody pé àwọn mi yarí pé òun ò ṣe DNA o. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ni bàbá Mohbad ń dúró ṣe? Because gentility àwọn fúnra wọn gan ti pọ̀ jù. The only thing tí mo lérò pé mo gbọ́ tán ní Wùnmí sọ ni pé òun ò lówó DNA. Okay, now àwọn èèyàn ṣáà sọ pé okay, àwọn máa sponsor DNA, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwò. Kí ni bàbá Mohbad dẹ̀ dúró ṣe? Because àwọn ló lẹ́tọ̀ọ́, ìjọba kọ́ ló lẹ́tọ̀ọ́ láti ṣe DNA, àwọn family ló lẹ́tọ̀ọ́ láti ṣe DNA. Kí ni bàbá Mohbad, kí ni wọ́n dúró ṣe? Wọ́n bá fẹ́ gba sample lára Mohbad, then wọ́n sọ fáwọn ọlọ́pàá, so kọ́n dẹ̀ mú doctor tí ó fẹ́ conduct DNA, kọ́n mú lọ síbẹ̀ kó gba sample tó fẹ́ gbà. Kí Wùnmí dẹ̀, kọ́n dẹ̀ sọ fún Wùnmí kó gbọ́ ọmọ wá sí hospital báyìí báyìí.
Eléyìí tó ń fà lọ tó ń fà bọ̀, ọ̀rọ̀ DNA yìí kò yẹ kó tó yẹn náà. Nígbà tí Wùmí fúnra ẹ̀ kò sọ pé ókè à mi ì lè gbọ́mọ́lẹ̀ o, mi ì ṣe DNA o, kò sọ bẹ́ẹ̀, torí mi ì gbọ́ lẹ́nu anybody pé ó sọ bẹ́ẹ̀ pé òun ò ṣe DNA. The only thing tí mo gbọ́ ni pé ah, òun ò lówó tó máa fi ṣe DNA. So kí ni bàbá Mohbad dúró ṣe? Question yẹn ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ béèrè lọ́wọ́ bàbá Mohbad fúnra wọn, kí ló ń dúró ṣe nígbà tí Wùnmí fúnra ẹ̀ ò sọ pé òun ò ṣe DNA? Táwọn gan bá ready láti ṣe DNA tó ń pariwo láti jọ ẹ̀, I mean, come go ahead now, wọ́n yé waste time. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn, Alhaji.
Ok sir.
Kẹ́ ní nice evening.
Ẹ ṣeun sir. Ẹ rí i pé ọ̀rọ̀ tí brọ́dà wa sọ náà tó yàtọ̀ díẹ̀. Wọ́n ní etí à ń wò ni pé ó yẹ kí bàbá Mohbad gan challenge Wùmí pé gbé ọmọ yẹn wá ń jó báyìí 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 báyìí. Wọ́n nígbà tí ò takú pé òun ò ṣe é ṣe bó lòun ò lówó tó fẹ́ fi ṣe ni. A dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pọ́n tiẹ̀ ti volunteer pé àwọn máa kówó yẹn sílẹ̀. Wọ́n ní kí ló tó wá dé, kí ló ń dúró ṣe kí bàbá Mohbad gbé gentility sẹ́gbẹ̀ẹ́ kan kan challenge ẹ̀ pé Wùmí ọ̀yá gbé ọmọ yẹn wá, ó ti yá o, DNA ti yá. Ok, ẹ ṣe gan ni brother mi, a rí point gidi nínú nǹkan tẹ́yìn náà sọ. Ẹ jẹ́ kí á tó gbọ́ ilé ètò àmì o.
Hello, Alhaji. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀, ẹ ṣeun wa. Mo ti wo prógráàmù tẹ́ ṣe. Mo fẹ́ dá sí i. Ṣé ẹ rí orí Facebook? Ó gbolè, ó gbọ̀lẹ̀. Àwọn ọmọ aláìléṣẹ́ gbogbo ló kún orí Facebook tó jẹ́ pé ọ̀rọ̀ tẹ́lòmíì fi ń ṣe ẹkún, òun làwọn fi ń ṣayọ̀ lórí Facebook tó fi ń wọ́wọ́. Àbí kò yé yín báyẹn? Ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Tí ogún wọn bá jẹ lọ, ọgbọ̀n á lè bá. Àbí kò yé yín bẹ́ẹ̀? Ẹni tí Ọlọ́run ọba tí ò lè mú kò tí ì da. Àwọn ọlọ́pàá tó bá wù wọ́n kán sòótọ́, tó bá wù wọ́n kán jẹ́ kárí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad, tó bá wù wọ́n kán dọwọ́ bò ó, torí pé ìyá Wùmí ti ń ṣe ọlọ́pàá, ẹ̀gbọ́n Wùmí ọlọ́pàá lọ́kọ ẹ̀, kán dọwọ́ bò ó. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹni tí Ọlọ́run ọba tí ò lè mú kò tí ì dá. Ó kàn jẹ́ pé ìgbà tọ́lọ́run bá ti máa fìyà ẹ̀ṣẹ̀ wọn nà wọ́n, èèyàn ò ní sí ibẹ̀ ìgbà yẹn, wọn dẹ̀ ní kígbe síta. Ọlọ́run ti sọ nínú ìwé mímọ́, ó lóun á bẹ̀ṣẹ̀ ìyá àti bàbá wò láti ìran kíní títí dé ìran kẹrin. Eléyìí gan tó ṣẹlẹ̀, ó tiẹ̀ máa gbòòrán kẹrin lọ, á gbòòrán kẹrin lọ bí ìgbà tí èèyàn papò lọ ni ló ṣe máa rí ni Mohbad ṣe máa gbèsè ara ẹ̀. Orin tẹ̀lẹ́ kan ni mo fẹ́ kọ.
Màmá Èkìtì ló ń sọ̀rọ̀.
Orin tẹ̀lẹ́ kan ni mo fẹ́ kọ. Ó ní orin, ẹ má bínú, orin tẹ̀lẹ́ kan ni mo fẹ́ kọ. Ó ní lọ́yẹ̀ṣẹ́ ọwọ́ rẹ̀ wò kìkì Jésù kó tó dé, lọ́yẹ̀ṣẹ́ ọwọ́ rẹ̀ wò kọjọ́ ìdájọ́ kó tó dé.
Ó yá màmá,
Tó bá ṣe búburú ni, tètè lọ yí padà, tó bá sì ṣe rere ni o, ṣáà sì tẹ̀síwájú. Ìwà abatẹnijẹ́, ṣé ò ń gbọ́? Ìwọ apànìyàn jayé, ṣé ò ń gbọ́? Ìwọ afọ̀rọ̀kẹ́lẹ́ banijẹ́, ṣé ò ń gbọ́? Ìwọ àròjọ ẹlẹ́jọ́ káàkiri ilé, ṣé ò ń gbọ́? Tó bá ṣe búburú ni, tètè lọ yí padà, tó bá sì ṣe rere ni o, ṣáà sì tẹ̀síwájú. Tó gbogbo nǹkan tó ní kálukú kú gbélé ayé yìí ṣe, ilé ayé ló ní kálukú kú ti máa jèrè ẹ̀ṣẹ̀ ẹ̀. Ẹlòmíì báyìí á kàn déédéé ní stroke, Ọlọ́run nípa afẹ́ fi ráre ná kó jìyà ẹ̀ṣẹ̀ náà kó tó kú. Wọn ayé á tó máa bá kẹ́dùn. Ẹlòmíì á kàn tẹ̀ déédéé máa lọ, afẹ́fẹ́ burúkú á fẹ́ lu ojú ẹ̀ afọ́ tó ayé á máa bá kẹ́dùn. Ǹjẹ́ búburú tó ṣe ń kọ́ ilé ayé lèèyàn ti máa kéré ẹ̀san nǹkan tó bá ti ṣe lọ sọ́run. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan, ẹni tí ò rà nínú ọ̀rọ̀ Mohbad á san, ẹni tí ò bá wọn mọ̀ ní ìmọ̀ òkú ẹ̀ tó kàn gbowó bribe ẹ̀ lásán, Á san, á san lára ẹ̀, ọmọ ẹ̀ àtọmọdọ́mọ ẹ̀ gan á san, gbogbo fámìlì ẹ̀ á san. Ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ ìdájọ́ Mohbad bọ̀. Tó bá wù wọ́n kán dá dáadáa, tó bá wù wọ́n kán má dá dáadáa. Ẹjọ́ tọ́ba ayé ò bá lè dá, ọba àrùn kọ́. Ọ̀tá fàsókè yìí dó borí ni. Tọ́ba ayé tí ò bá rí wa, tọ̀run kọ́, ó wò wá. Ẹ fi gbogbo wọn lẹ̀. Ẹ kú ètò, ẹ bá mi káwọn ìbejì yín yẹn. Ẹ ṣé.
Ẹ mọ̀ pé nígbà tí ìyá Èkìtì bá sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn máa ń fẹ́ dàbí tó ń pani lẹ́rìn díẹ̀ ńgbà mí. But at the end of gbogbo ẹ̀ náà, tá a bá ṣàkíyèsí, àwa rí i pé ọ̀rọ̀ tí wọ́n sọ ó ní mínì. Ẹ jẹ́ ká tún ṣe báyìí, ká tún gba bíbà yìí wá, ká tún wo nǹkan tó wà ńbẹ̀. Ẹ jẹ́ á tún wo nǹkan tó wà ńbẹ̀ báyìí.
Alhaji Quadri, ẹ̀ka lẹ́sà o, ẹ̀dẹ̀kú ọjọ́ mẹ́ta, ẹ̀kú rìn náà. Àdúpẹ́ pé Ọlọ́run pàlọ́ àti àbọ̀ yín mọ́ ní ayọ̀ àti àlàáfíà.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀fi gbéra ní Ghana ní ayọ̀ àti àlàáfíà, tẹ̀lé láǹdì sílùú Nàìjíríà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run dẹ̀ tán pa bíbọ̀ yín mọ́ padà ní sí ìlú Ghana ní ayọ̀ àti àlàáfíà. Àdúpẹ́ aláyọ̀ àyàn Ọlọ́run ọba lógo.
Bẹ́ẹ̀ni.
Ìṣiṣẹ́ yín, ìṣesí yín, ìhùwàsí yín kò kúkú ní báráyé nínú.
Àmín.
Lẹ́ẹ̀kan sí àní rẹ̀rù ẹlẹ́rù ká fa títí wa lọ́wọ́. Ọlọ́run ti rí i pé àkúkú ní ẹbí tiwa náà, àní fámìlì oníkálukú wa, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìfẹ́ la ṣì ní sí ìdílé Alọ́ba pẹ̀lú bàbá Mohbad. Ẹ ṣeun, mo padà gbọ́ prógámù yín tẹ́ ṣe ní èní lọ́wọ́ ìrọ̀lẹ́ yìí. Nítorí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, látìgbà tí mo ti travel, iṣẹ́ tí mo lọ ṣe yẹn ní Maiduguri mi ti parí ẹ̀. So mo ṣe máa wá padà dé sí ilé gangan ní ọ̀la ni mo ṣe máa padà dé Àbújá ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run. Ṣé ẹ rí prógámù yín tí mo gbọ́ yẹn, Alhaji Isa, ọ̀rẹ́ ní ṣókí. Dádì tẹ ní pé wọ́n pè é ní Èkó yẹn wípé a lè jẹ lọ. Mo ń sọ fún yín pé pẹ̀lú ògo Ọlọ́run a máa jẹ lọ. Gbogbo àwa ẹbí QH Radio ní Ghana, ní Accra, gbogbo wa pátápátá la máa jẹ lọ. Àti ẹ̀yin tẹ́ ń fi àsìkò yín lẹ̀ jókòó sínú stúdíò, tẹ́ ń tẹ́tí lẹ̀, tẹ́ ń gbọ́ wa, gbogbo wa pátápátá la máa jẹ lọ. Mo ń sọ fún yín, mo ní justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. A máa jẹ lọ. Ṣé ẹ mọ bìdí ẹ mọ̀ dí tí mo ṣe nípa máa jẹ lọ? Ṣé ẹ rí ọmọ inú ọ̀ká ló ń ṣekú pa ọ̀ká, ọmọ inú èrè ló ń ṣekú pa èrè. Wùnmí ló ti ṣekú pa ara ẹ̀, ló ti ṣekú pa ìyẹ́ ẹ̀. Wùnmí ti ṣekú pa àbúrò ìyẹ́ ẹ̀. Ṣé ń gbọ́? Ṣé mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan? Ọ̀rọ̀ Nigeria Police ó ti pẹ́ tẹ́mi ti sọ fún yín o. From day one ni mo ti sọ fún yín. Mo ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ju Nigeria Police lọ. Gbogbo nǹkan tó bá wù kí wọ́n ṣe, ẹ máa rí i wípé justice must prevail. Òdodo máa fojú hàn, kò sí bọ́n ṣe fẹ́ ṣe tó. Ṣé ẹ rí adájọ́, lọ́ọ̀yà, gbogbo wọn bọ́n ṣe ń jókòó sí kóòtù yẹn, tó wọn bá sọ jáde, wọ́n ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá pátápátá. Gbogbo àwọn tó ń ṣekú pa Mohbad, gbogbo wọn pátápátá làwọn tó ń jókòó sínú ilé ẹjọ́ yẹn ti mọ̀. Àbúrò ìyá Wùmí kò bá jẹ́ èmèrè jù bẹ́ẹ̀ lọ, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ bí mo ṣe ń sọ fún yín ní alẹ́ yìí. Tó bá fi kànkàn kan ara, èpè yẹn á máa kàn ní ara. Tó ń wẹ ọṣẹ, ọṣẹ yẹn á máa jẹ́ kó máa ṣẹ mọ́ ní ara. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n máa jẹ̀bi bọ̀ ni, wọ́n máa ṣe ẹ̀sín kẹ́yìn ayé wọn ni, bí mo ṣe ń sọ fún yín. Ṣé ẹ rí ọ̀rọ̀ ọlọ́pàá? Ẹ jẹ́ n fún yín ní story kékeré kan, kò ṣe story o, reality ni. Nígbà tí El-Rufai wà ní mínísítà ní Àbújá, ǹjẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Berger roundabout ní Àbújá? Ní mọ́tò gbá ọ̀gbẹ́ni kan. Reality lọ̀rọ̀ tí mò ń sọ yìí o, nínú Àbújá ni o. El-Rufai ní Àbújá mínísítà, Ní ìgbà yẹn, mọ́tò bá gbá ẹni yìí pò, ẹni ṣubú lulẹ̀, ó máa kú. Dírẹ́fà yẹn bá jáde. Nígbà tí dírẹ́fà yẹn jáde wá, ọlọ́pàá bá súnmọ́. Ọlọ́pàá ń béèrè lọ́wọ́ dírẹ́fà yẹn wípé ṣó ní owó? Ó ní kó gba òun. Ó ní ṣó ní owó? Ó bá wọ owó lọ sí kọ́nà. Nígbà tó dé kọ́nà, ó wá ní pé tó bá ní owó, kó kókó sáré lọ kó lọ ra ṣìnáàpù wa. Mi ì tí ì dé sílùú Àbújá o, iṣẹ́ ò tí ì gbèmí dé ìlú Àbújá ń gbà yẹn. Ó ní ọ̀gbẹ́ni tó fi mọ́tò gba ẹnìyẹn, ó bá sáré lọ, bá lọ ra ṣìnáàpù wa. Ọlọ́pàá yẹn ló gba ṣìnáàpù lọ́wọ́ ẹnìyẹn, ló bu ṣìnáàpù sẹ́nu. Bóyá ó ní incantation kan tó pè ní ọ̀nà, bá tú ṣìnáàpù yẹn sí orí òkú tó ti wà nílẹ̀ yẹn. Ǹjẹ́ bìlí pé láti ọjọ́ tí ọ̀gbẹ́ni ọlọ́pàá yẹn tó ti tú ṣìnáàpù lé dead body tó wà nílẹ̀ yẹn títí wọ́n fi parí case yẹn ní court, wọ́n ní ọ̀gbẹ́ni yẹn mu ọtí yó ni. Wọ́n ní ọ̀gbẹ́ni yẹn, wọ́n ní ó mu ọtí yó ní mọ́tò ṣe gbà ṣẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ǹjẹ́ believe wípé after 17 years, after 17 years tí máa yẹn wọ́n ti dismiss ẹ̀ níṣẹ́ ọlọ́pàá, ó ti wà nínú ilé. Ìyàwó ẹ̀ ló wá tọ́ ọmọ bíbí inú ẹ̀ gangan, ló tọ́ títí ọmọ ẹ̀ fi tó fi kù díẹ̀ kó graduate. Ọmọ ẹ̀ wà ní youth service. Ọmọ ọlọ́pàá yẹn o tó parọ́ mọ́ òkú ọ̀run o. Ǹjẹ́ bílí pé ibi tí ọmọ ọlọ́pàá yẹn tó ti ń lọ serve, Berger roundabout, Berger roundabout nílùú Àbújá, ibi tí ọlọ́pàá yẹn tó ti tú ògógóró sí orí òkú ọ̀run yẹn, ibi tí mọ́tò ti pa ọmọ ọlọ́pàá yẹn after 17 years, ibi tí mọ́tò ti pa ọmọ ọlọ́pàá yẹn kò wọ 50 meters síra wọn. Nígbà tó ń sáré lọ, tó ń lọ pé bàbá yẹn dé nínú ní Berger roundabout nílùú Àbújá ni ọlọ́pàá yẹn ti sọ fún gbogbo àwọn èèyàn wípé ìdájọ́ Ọlọ́run ní eléyìí, pé kí wọ́n má bá òun káàánú. Ó ní kí anybody má pity òun. Ó ní kó wo, ó ní káwọn èèyàn wo ọ̀kan yẹn. Ó ní ọ̀kan tó ń wò yẹn, ó ní ibẹ̀ ni mọ́tò ti gbàyàn ní ọdún báyìí báyìí, ní oṣù báyìí báyìí, ní date báyìí báyìí. Ó ní lòun bá sọ fún dírẹ́fà kí dírẹ́fà kó lọ ra ṣìnáàpù wa. Ó ní ṣìnáàpù ẹ̀ lòun tú sí orí òkú ọ̀run. Ó ní ẹ̀san Ọlọ́run ló ké bá òun lórí ilẹ̀ alààyè. Ṣé rí gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n bá mọ ikú tó pa Mohbad, whether ọ̀gá ọlọ́pàá ni, whether ọmọọṣẹ́ ni, whether ní ìyá Wùmí ni, bó ṣe jẹ́ ọlọ́pàá tó, whether àbúrò ìyá Wùmí ni tó jẹ́ ọkọ ẹ̀, ọkọ àbúrò ìyá Wùmí tó jẹ́ ọlọ́pàá ní, gbogbo wọn bá ń fọwọ́ bo òtítọ́ mọ́lẹ̀, kò sí ọmọ kan ṣo báyìí tó máa sin gbogbo wọn. Wọ́n máa wà lórí ilẹ̀ alààyè, wọ́n dẹ̀ máa ráre kú ni. Wùmí gangan tó ṣekú pa ọkọ ẹ̀ gangan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe ń lọ, tó kọ̀ tí ò sọ òdodo ọ̀rọ̀, kò lè jèrè ara ẹ̀ dípò bíi pé ọmọ máa sin. Ọmọ gan ò ní sin Wùmí, bóun gan ò ṣe ní sin ìyẹ́ ẹ̀. Yàtọ̀ sí kán jẹ́wọ́ gbogbo ikú tó ń fi pa Mohbad, gbogbo nǹkan ní Mohbad tó ń jókòó lé lórí, kán yà kó dà sílẹ̀, kán dẹ̀ jẹ́wọ́ nídà yẹn. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Mohbad, wọn ò ní jèrè ilé ayé wọn. Ọmọ òdẹ ní sìn kankan nínú àtọlọ́pàá ni o, àti adájọ́ ni o, àti lọ́ọ̀yà ni o, tí wọ́n bá daṣọ bọ òdodo lórí ikú Mohbad, kò sí kan ṣo náà tó máa jèrè ọmọ wọn lórí ilé alààyè.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ o.
Ẹ ṣeun.
Aláàjì kan.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ó ti di ọ̀rọ̀ tá a mọ̀ pé kángun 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 ẹ̀, kò sí bí a ṣe fẹ́ ṣe, apá àbìkan náà ló máa padà kángun sí. Bí yóò bá lọ tó bá bọ̀ títí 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 títí, á padà fi síbì kan náà ni. People's Opinion lórí QH Radio Studio tá a wà ní Ghana. Ẹni pé wà interesting báwọn yẹn ṣe ń sọ tọkàn wọn tó ní kálukú ń sọ tiẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ pa ń play sí atẹ́gùn ní àwọn ìjọba tó bá ń gbọ́ náà, ní kálukú náà máa yọ kókó. Kò sẹ́ni tó lè sọ, ó lè jẹ́ pé ọ̀rọ̀ ìkànnì yìí lọ́kàn máa gbọ́ lọ́jọ́ kan tó fi máa ronú pìwàdà. People's Opinion. Ẹ jẹ́ á tún tẹ̀wájú, ẹ jẹ́ ká tún tẹ̀wájú káwé ilé ètò àǹbínú.
Hello, salaam alaikum o. Ah, ó ga.
A miss yín o. A miss yín lórí show wa o.
Ọ̀gá, ìyá o.
Ah, ṣe ni mò ń flip channel kàkà, mo ní àbí báwo ni, àbí mi ò kí ló ń ṣẹlẹ̀ gan-an? Mo lọ sórí YouTube, mo lọ sí, mo mọ̀ pé bóyá ẹ lè má sí lórí Instagram náà. Mo ṣáà ń lọ káàkiri, mo ní àbí mo miss ẹ̀ somehow ni. Ah, mo ṣáà bẹ̀rẹ̀ sí ní flip káàkiri, àfi bí mo dẹ̀ ṣe rí yín ni mo mọ̀ pé lọ sí Nàìjíríà, torí mo rí fídíò yẹn, mo wo fídíò yẹn and I was very happy about that. Then èní yìí tí mo wá rí yín lórí show, I was very happy. In fact, I made a comment pé ẹ káàbọ̀, ẹ kúrin o. Anyway, ṣe rí lórí program tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́, mo mọ̀ pé tí jíjẹ́ máa ti ṣetán lórí ẹ̀, but èyí nípa ti Kẹ́mi Olúnlọ́yọ̀ pé ó sọ, Kẹ́mi Olúnlọ́yọ̀ ti sọ tipẹ́ tipẹ́ tipẹ́, ó ti sọ̀rọ̀ yẹn in the beginning kọ́ńtẹ̀ tó gbé ẹnu lórí DNA rárá. Wọn tẹ̀ tí sọ̀rọ̀ lórí DNA, wọ́n kàn sì gbọ́ ikú Mohbad ni. Wọ́n ìgbé ẹnu lórí wípé bóyá wọ́n máa ṣe autopsy o, wọ́n ìgbẹ́nu lórí wípé bóyá wọ́n máa ṣe DNA tí lady yẹn ti made mention of it. Ṣẹ́rí, kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹ́ eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ọmọ yẹn ẹ a nídìí láti go on description yẹn, resemblance yẹn, even though ìyá Mohbad ó mọ̀ pọ̀ ọmọ Naira àbí kí ló ti ń jẹ́, ọmọ Sam Larry lòun ń gbé lọ́wọ́, ọmọ Sam Larry ló wà lọ́wọ́ òun yìí, ó mọ̀, kò kíá láti gbé ọmọ ọba fọ́sùn ní lórí tó wà lẹ́yìn pé ok, Mohbad ti sọ pé ọmọ òun ni o, nǹkan kan which tí Mohbad go ráyè declare wípé this is my child, this is not my child. If that is Mohbad's child, tó mọ̀ pé ẹ̀jẹ̀ òun, òun lòun fi bí, àtọ̀ òun lòun fi bí ọmọ yìí, kí ló dé tó fẹ́ sọ ọmọ yẹn sódò? Kí ló dé tó fẹ́ sọ ọmọ yẹn sódò? My belief is that wípé bó ṣe ń rí ọmọ yẹn, inú ń bí pẹ̀lú bí Sam Larry ṣe ń attack ẹ̀ káàkiri. So bó ṣe ń rí ọmọ yẹn pé ah, kí tiẹ̀ ló ń gbé ọmọ àlè sínú ilé fún, tó dẹ̀ jẹ́ wípé òun mọ̀ pé ẹni tó ní ọmọ ní Sam Larry. Sam Larry yìí dẹ̀kẹ̀dẹ̀ ló fẹ́ gba ẹ̀mí òun yìí, kọ́mọ yẹn kúkú kó lè ráyé gbé. But tó bá yẹ pé Mohbad ó ti pariwo síta ni, àbí kó ti jẹ́ kí mọ́ Wùnmí, kí Wùnmí máa lọ àtọmọ yẹn, Mohbad ò bá wà láyé. But gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé wọ́n ti kó fún inú ẹ̀ lọ, wọ́n ti mú Mohbad kàbàkàbà, wọ́n mú kàbàkàbà, wọ́n kọ̀yìn sí gbogbo family ẹ̀. Wùnmí dẹ̀ rí wípé wait a minute, tí kíní bá máa lọ sí Canada, ó máa fi òun sílẹ̀, ó má lè rí ìyàwó lọ́hùn-ún kó fi òun sílẹ̀. Òun ni gbogbo action tí wọ́n take yẹn. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe ń sọ, I keep saying it, agbókèrè ṣèkà òun ni Naira Marley àti Sam Larry. Agbókèrè ṣèkà, agbókèrè ṣebi, òun làwọn méjèèjì yẹn. Iṣẹ́ tí wọ́n rán Wùnmí, òun ni Wùnmí jẹ́. Ṣàpá àti Kẹ́mi Olúnlọ́yọ̀ tún gbé kọjá lẹ́nu ọjọ́ mẹ́ta níjọ́ wo ń bí yìí tí mo tún wò, ó ní wọ́n pa ni, ó ní wọ́n gún ní nǹkan lọ́rùn ni, ó ní autopsy ti wà lọ́wọ́ òun, ó ní autopsy result ti wà lọ́wọ́ òun, ó ní ẹ̀jẹ̀ tá a rí nínú coffin yẹn, ibi tí wọ́n ti gún Mohbad nìyẹn, ọrùn náà ti gún Mohbad pa sínú ilé yẹn. Ó ní that is why there was blood nínú duvet tí ó lò. Ṣẹ́rí, ẹ má jẹ́ ká kó ọ̀rọ̀ lady yẹn dànù, ẹ má jẹ́ ká kó ọ̀rọ̀ ẹ̀ dànù. Ṣe mọ̀, like she said, ó ní doctor lòun, ṣe mọ̀, ó ní pharmacist lòun ní US, then professional journalist ló tún pè rẹ̀. So.
Mi ò, nǹkan tí mo kàn ní kí n sọ náà nìyẹn.
Anyway, ẹ ṣe gan ni ìyá wa tó ẹ̀yin yẹn wa. A jẹ́ pé nínú program wa tó ń bẹ láàárọ̀ la, a máa play àwọn voice tó ṣẹ́kù. Ẹ̀yin títí yín ti wọlé lálẹ́ tẹ́ ẹ gbọ́, ẹ máa gbọ́ nínú àwọn first program wa tó bá di láàárọ̀ la lágbára Ọlọ́run. Ẹ ṣe gan ni o tí ẹ̀ ń tẹ́tí sí wa, ẹ dẹ̀ ṣe gan tẹ́ ń tẹ́lẹ̀ wa ní gbogbo ìgbà. Quadri Hamzat ó náà ló kọ́ mi. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.